To be forewarned is to be forearmed. Kí ni ìtumọ̀ ẹ̀? Bí mo ṣe lè interpret ẹ̀ ni pé ogun àwítẹ́lẹ̀ kò gbọ́dọ̀ pa arọ. Irú arọ wo? Arọ tó bá gbọ́n, tó lóye, tó dẹ̀ rí ọ̀kan. Ẹ̀yin èèyàn mi, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti rí issue tí threat tí àwọn Fúlàní tí wọ́n publish ní 20 on the 19th of February. Èmi ò tiẹ̀ tètè rí until ní mi tètè gbọ́ títí di alẹ́ àná ńgbà tí Yorùbá World Media tí wọ́n ṣe program wọn tí bàbá Akíntóyè wà ńbẹ̀, tí wọ́n fi ka lẹ́tà yẹn síta. Wọ́n ní, "Ah, it is becoming unbecoming o." Mo dẹ̀ ti copy lẹ́tà yẹn pátápátá, mo ti paste ẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ yín lórí tí mo mọ̀ tí mo máa ń share recording mi pẹ̀lú. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá láti gbọ́, láti rí kíní ẹ̀ before now, ṣùgbọ́n necessary ká tún ṣe àlàyé lórí ẹ̀ bó ṣe tó wá lọ́sàn-án yìí. Mo ti kọ́kọ́ send, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ti send, mo ti pín káàkiri ìyẹn the letter, the whole message tí àwọn Fúlàní nationalist movement tí wọ́n gbé jáde, tí wọ́n date ní February 19, 2026. Ẹ̀yin èèyàn mi, à ń sọ tiwa o, èmi ń sọ tèmi. Àwọn ará bí ò bá wa, wọn ò fi ṣeré o, wọn ò bá wa rẹ́rìn rárá, pàápàá jùlọ President Bola Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ yín tí mo send message mi àná tí mo pè ní kí ni wọ́n ti ń pè, a passionate appeal to President Bola Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wò ó, ló ti kà á, ọ̀pọ̀lọpọ̀ ní ò ṣì wò. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, irú nǹkan báyìí jẹ́ ká ẹ má jẹ́ á fi balẹ̀. Tẹ́ bá wò ó, tẹ́ ẹ rí pé ó make sense, ẹ send ẹ̀ iná, ẹ dispatch ẹ kiri. Ogun tá a sọ pé ó ń bọ̀ yìí is here, is already here now. Ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ̀ irọ́ ni, kò sí tó jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run á kó wa yọ, Ọlọ́run á gbà wá, irọ́ ni. Ẹ wò ó, àwọn ará bí òfin kìíní ìṣeré o. They really mean it. Wọ́n ti fún wa timetable. And you know why? It's because they are very disappointed with themselves. Àwọn expect pé ẹnìkan, another tribe, á wá jẹ president lé wọn lórí. They never envisage it. Ohun bó ṣe pé àkíyèsí President Bola Ahmed Tinubu sí nǹkan tó ń lọ ní ìdẹ, at least as at yesterday, mi tí rí gbọ́ nípa lẹ́tà, ṣùgbọ́n tí mò ń wò, nǹkan tó ń bọ̀ tí èmi rí ló jẹ́ kí n pariwo síta. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi kẹ́ try, ẹ jọ̀ọ́, lẹ́tà ẹ̀ message yìí is a follow up to that of yesterday. Please, ẹ̀yin èèyàn, strategy wọn náà ti gbé síta fún wa yẹn, and I will tell you why they are hot. They are very hot. Ara kan wọ́n. Ìdí ni pé right from time immemorial, wọ́n ti believe pé àwọn ni Ọlọ́run fún ní Nàìjíríà, pé Nàìjíríà ó ti hand ẹ̀ over lé wọn lọ́wọ́ on a platter of gold, pẹ̀lú ohun tí Usman Dan Fodio fi sílẹ̀ before he died pé Nàìjíríà o, wọ́n gbọ́dọ̀ gbà ibẹ̀ ni ká fi ṣe the country of Fulanis worldwide. And nígbà tí wọ́n dẹ̀ try àwọn Haúsá, àwọn péréte Fúlàní, wọ́n try àwọn the whole Hausa land, wọ́n dẹ̀ rí gbà. Ṣé kínní ìyẹn fún wọn ní guarantee àti assurance pé ìdánilójú pé Ọlọ́run ti fi Nàìjíríà fún wọn, káwọn iṣẹ́ tí wọ́n ní ká kàn move in. Now, Buhari ò parí agenda yẹn. Àwọn ò dẹ̀ expect pé Tinubu máa pẹ́ tó báyìí lórí oyè.
Ṣé mo pé gbà tí Tinubu ń ṣe campaign, ló ń ṣe bí dákúdájí dákúdájí tẹ ẹ̀jẹ̀ àti sí ká fi ọmọ wa tì lẹ́yìn, kò ní pẹ́ kú. Àwọn ti believe pé yóò bá láàrin ọ̀sẹ̀ 1 sí 2 tí Tinubu bá dúró yìí, ó pẹ́ tán one month, ayanmutu. So Kashima take over. Now the government is back in their hand. Bọ̀ báwọn ṣe ń rò ó kọ́ lọ́lọ́run rò ó. Èèyàn ń wojú Ọlọ́run ń wọkàn. Now ọdún kẹta ló máa end ní May tí Tinubu ti débẹ̀. Inú wa ń bí wọn, so they are trying to ṣe rí gbogbo tí wọ́n ń ṣe ni pé wọn ò sí lórí oyè yẹn, ó ń dà plan wọn rú seriously. Àwọn ọ̀dẹ̀ lè dúró for another 4 years. Already these 3 or 4 years that tó ti tó ń lọ yìí, to them it has caused them a lot of problem. Now they can't wait until 2027 because wọ́n mọ̀ pé tẹ́ bá rí náà bí gbogbo wọn ṣe rí, is 98% assured that Tinubu á tún rí á débẹ̀ padà. Káwá tó á dúró, that means they waste another 4 years. They can't afford that kind of luxury. Wọn ò ní sùúrù tó yẹn rárá. Tó yẹ ń sìn àwọn tó dẹ̀ tó ń push wọn, tó ń finance wọn, àwọn ń finance wọn. Kí lẹ̀ ń ṣe? Oh, we have given you all the armories, we have given you all the weapons, we are giving you money. Kí ló tún kù? Ẹ lọ launch out. Àwọn lẹ́ni tó fẹ́ ṣe yìí, wọ́n kàn fẹ́, wọ́n fẹ́ kí Ramadan yìí kó lọ, ká wá jáde. Wọ́n ti fún wa date, March 28, 2026. President Bola Ahmed Tinubu lánàá, tẹ́ bá rí program ẹ̀ message mi àná, mo sọ fún yín pé forget about 2027 for now. 2027 is still far away. We are just in March. Anything can happen within one month, 2 months. It takes only one day to organize, I mean, to launch coup. It doesn't take one year. Àwọn arábìnrin mọ nǹkan tá ń ṣe, wọ́n ti prepare ara wọn. That's why they came out boldly now. They are sure that all the steps that want to put in place, all the systems that want to put in is proven pé àwọn ti test run na bukini yẹn. Wọ́n ara test run lẹ́yìn rí tá ń ṣe ní Kwara yẹn. Ara ẹ̀ nìyẹn. Gbogbo gbàtà tí ń pààyàn láti Kwara ń ṣe, èèyàn mélòó ni wọ́n lè rí mú lẹ́gbọ́n pé wọ́n kó lọ ságọ́ ọlọ́pàá tàbí tí wọ́n tì mọ́lé? They won't. Nobody will take go after them. So ìyẹn ti fún confidence pé kò sẹ́ni tó máa wá. We have superior power, fire power, and most of their people ló wà nínú military, most of their people ló wà ní police, most of their people ló wà ní air force. So wọ́n ti da àwọn repentant, wọ́n kàn láwọn repent. Ara strategy yẹn ni pé ẹ lọ sọ pé ẹ repent, kẹfì wọ́n á fi yẹn kó yín. Ṣé ẹ mọ̀ pé lára àwọn tó bá President Bola Ahmed Tinubu ṣiṣẹ́, Fúlàní hierarchy wà ń bẹ̀? Ah, National Security Adviser, kì í ṣe Fúlàní ni? Nuhu Ribadu. Ṣé the vice president ẹ, ṣé kìí ṣe Fúlàní? Maita Matawalle, Minister of State for Defence, ṣebí Fúlàní ni? Look at those combination. Do you think they will be on the side of those of us from the south? Of course not. It is to their credit pé Nàìjíríà bọ́ sí ó di Fúlàní country. It is to their joy. Inú wọn á dùn. So they want to try and do everything possible. Ṣe é rí tó bá dẹ̀ ti give threat, wọn ò kì í padà o. Ṣe mọ̀ dí àwọn ti wà guaranteed pé táwọn bá jà, tí wọ́n bá tiẹ̀ pa àwọn sójú ogun, wọ́n á rí 82 virgins ní Allah ti lọ prepare fún wọn ní àlùjáná tọ̀dọ̀ wọn. Bóyá virgin yẹn o, bóyá lára àwọn tó ti kú ni wọ́n máa jíǹde tó máa, I don't know, but that is their belief and they strongly believe in that nonsense pé virgin kan wà. So tẹ bá pààyàn, tẹ bá pa wọn lójú ogun, tẹ ọkàn wọn balẹ̀, wọn ò ní problem. Táwọn náà bá pa yín, wọn ò ní problem. So their mind is set pé definitely a lè lose. Bá a tiẹ̀ kú sójú ogun, we are going to heaven straight, à ń lọ sálùjánnà.
Wọ́n ti gbà wípé gbogbo wọn pátá, wọ́n á kọ́kọ́ wọnú iná. According to what is written in the Quran, wọ́n á kọ́kọ́ jóná ná. Inú ibẹ̀ náà tí a máa fa ẹ. Báwo lèyẹn ṣe máa jóná tá tó máa mú jáde? Ṣé iná máa ń spare ènìyàn ní, ẹ̀yin èèyàn mi? Look at the mentality of these people, because mo listen sáwọn program tó ń ṣe, àwọn MS Baba Nko, wọ́n dẹ̀ prove kìíní yẹn. Àwọn yẹn dẹ̀ ń bí pé àwọn á wọná, tí bá wọná tán, ẹ máa jóná. Wọ́n ní kíní mark orí wọn tó dàbí sáàkù yẹn nìkan ni ò ní jóná. How can you believe this nonsense? Anyway, that's not my cup of tea. Ibi tó kan èmi ni pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin pastors, ẹ̀yin imam, ṣẹ́ gbọ́ gbogbo tán, àti church o àti mosque o, kábẹ̀sí jó gbogbo ẹ̀. Mo ti send ẹ̀ sí yín, ẹ̀yin náà send ẹ̀ káàkiri. Ẹ má sọ pé àlọ́jókòó sórí òkè ló wà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ má sọ pé à ń gbẹ̀wà, à ń gbàwẹ̀ ní o. Yorùbá Muslim kò ka àwọn Fúlàní o. They don't recognize you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pera ẹni àfáà, gbogbo ẹ̀yin jí o, gbogbo ẹ̀yin wòlíì, you are playing with fire. What do I say? You are all playing with fire, because the fire is here. And that's why I said to be forewarned is to be forearmed. A gbọ́dọ̀ ṣe bí ẹ, a gbọ́dọ̀ fi gbígbọ́ ṣaláì gbọ́. These people are terribly desperate. President Bola Ahmed Tinubu, be decisive now. Nígbà tó bá dojú ẹ̀ tán, ọlọ́mọ ò ní mọ́mọ́ mọ́ o. Ṣé ẹ rántí orin tí Ike kọ láyé ijọ́ yẹn tẹ́ ṣì wà níta tí bí ngbà yẹn? Ó ní gbàùgbàù là ń gbọ́, a ò mọ bí ìbọn ti dún. Gbàùgbàù là ń gbọ́, a ò mọ bí ìbọn ti dún. Kó lórí dorí rẹ̀ mú o, ká kíyè sára. Ọ̀fọ̀ Nàìjíríà yìí o, kó má bàa dogun. Kì í ṣe ogun ti Biafra ní o. Ogun kékeré nìyẹn o. Èyí tó ń bọ̀, total war ní o. And they are going to do it. Ṣe é pé ti Biafra, eastern region or south east ló mọ, but this is going to cover almost every part of Nigeria, and they mean it. Ó ní ẹ jẹ́ ká rántí ìṣẹ̀lẹ̀ Kóńgò, bí eré bí eré wọ́n dìde sára wọn. Aláya ò máa ya mọ́, ọlọ́kọ̀ ò mọ ọkọ mọ́, ilé ń jó, ilẹ̀ ń mì. Kó lórí dorí ẹ̀ mú o, ká kíyè sára. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lórí yẹn bá wí o. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó ti fẹ́ di total war o. Àwa dẹ̀ ń sùn, ẹ̀yin ń sùn. Ẹ gbáradì. Kì í ṣe dandan náà tá a bá ní ìbọn dání, tá a bá ní fine. Nítorí nǹkan tó ń bọ̀, ẹ̀yin ò lè fold hands now káwọn ká máa di ká máa pa yín túẹ́túẹ́, kó máa pa wá túẹ́túẹ́. Àlọ́jókòó church. Ẹ̀gbọ́n, ó ní ká lọ ká wọn church, ẹ ká wọn lọ sọ́jà, ẹ lọ bá wọn ní mọ́ṣáláṣí, anywhere, take the war to their city, to their villages. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe party weekend, ṣe ẹ̀ kó àwọn Fúlàní ti wà ń bí? Torí ẹ̀yin àwọn Yorùbá, ẹ̀ mọ̀ ju party lọ, kẹ́ máa jẹ màálùú, kẹ́ máa dá aṣọ ẹgbẹ́jọ dá. That will not save us now. Ìjáfara léwu. Gbogbo ẹ̀yin olórí, ẹ̀yin ọ̀tọ̀kùnú, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin ọba, ẹ̀yin senators, ẹ̀yin House of Rep, ẹ̀yin local state House of Assembly, kí lẹ̀ ń dúró ṣe? Gbogbo owó tẹ́ ẹ kó pamọ́, tẹ́yin rò pé ẹ jọ láyẹn, kò ní help o. Let's use it now in the defence of our nation, Yorùbá nation. Ẹyọ kan tá a ní rèé, orílẹ̀-èdè Yorùbá ẹ ti wà ní, kì í ṣe ti Fúlàní. Wọ́n á gbà á. Fúlàní kan, according to what Baba Akintoye said yesterday, àwọn ń ṣèpàdé níbì kan, Fúlàní kan wà ńbẹ̀ tó jẹ́ pé lára àwọn tó wọ́n á sọ̀rọ̀. Fúlàní yẹn wá ní, à, ẹ má máa sọ pé Haúsá, pé Haúsá ti lọ, Haúsá is gone, they are finished. Orúkọ nìkan náà lọ, orúkọ àmì kí ló ń pè é, ṣé orúkọ ni àbí èdè wọn nìkan ni ló kù?
They have nothing again. And come to think of it, Hausa mélòó lẹ rí tó wà government, whether local, whether state, whether national, federal, National Assembly, both arms? Hausa mélòó lẹ rí tó wà ńbẹ̀? Kò sí. They have been sidelined totally. Even the government, the federal government, the central government, wọn ò recognize wọn mọ́. Kò sí councillor ní gbogbo Nàìjíríà tó jọ ọmọ Hausa. Kò sí, kò sí local government chairman, kò sí senator. A ṣe ìsìgbọ́ pé àwọn Middle Belt, àwọn Niger Delta, àwa Yorùbá wa, a sì ní representative. Hausa ò ní representative in any form or guise in the government. All the tiers of government, ẹ̀ lè rí Hausa kankan. Hausa ò lọ́ba, ọba kò sí, ọba Hausa mọ́. Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́ kí ìtàn Yorùbá rí? Bàbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀dẹ̀ ń fọwọ́ rẹ́rán, ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́. Mo ti ju kíní síta o. Lẹ́tà tí wọ́n kọ, message tán send sí gbogbo àwọn tán ní àwọn ti ready, àwọn ti ṣe tán, àwọn ti total war. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ pín kíní káàkiri, ẹ bá mi appease President Bola Ahmed Tinubu. Ṣé ẹ rí? Ó dáa níyì tí ẹ sì wà ń bẹ̀, bàbá, kẹ́ ẹ gbégbèsè tó lákin tó lọ́ọ̀rìn. Àwọn tẹ́ ẹ kó ti ra yẹn, àwọn náà ló máa gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Àwọn tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, ẹ dẹ̀ fi wọ́n síbẹ̀ torí you are trying to please them at the expense of your own people. Ṣé bọ́mọ Yorùbá ni yín? Ẹ jọ ṣàkóso tẹ́ ẹ lè ṣe. Look at what Trump is doing. He's doing some things and he's damning the consequence in the interest of the Americans. American first. Baba Tinubu, it should be Yoruba nation first. That is the reason why God brought you there. He didn't bring you there to satisfy yourself alone or your personal friends. No. We the Yorubas are now endangered species. Ẹ bá mi lùlù ìdọ́dọ̀ President Bola Ahmed Tinubu àtàwọn tán kóra wọn jọ sí National Assembly, tán rò pé tí nǹkan bá ṣẹlẹ̀, they are covered. You guys are not covered at all. Ó lè jọ́dọ̀ yín kọ́kọ́ máa gbé ogun yẹn wá, tí wọ́n á ká gbogbo yín mọ́bẹ̀, tí wọ́n á bomb National Assembly. Aso Rock will not be spared. The worst, you all run away, but now you can sit down and plan. Ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ Yorùbá, ẹ máa meet ní corner, have a caucus. Now let me play with gbogbo ìgbèríko, gbogbo ìlú, villages, towns, cities tó wà nílẹ̀ Yorùbá. Ẹ bẹ̀rẹ̀ sí kó ọmọ ogun jọ, ká máa ṣe ìpàdé lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru. Mo sọ fún yín, ẹ jọ̀ọ́, kì í ṣèbọn nìkan la need. Tá a bá rí ìbọn, àwọn gbogbo àwọn ohun àmúṣagbára ayé àtijọ́ tó wà nílẹ̀ Yorùbá, ẹ wú wọn dìde, ẹ wú dìde. Ayẹta nìkan kọ́ la need báyìí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá ayẹta o. Yes, ègbé wà ń bẹ̀ o, Olúgbòhùn wà ń bẹ̀ o. Tẹ́ ẹ pàṣẹ fún wọn, báwọn jẹ 100, bọ́n jẹ 1,000, gbogbo wọn ká kó bọ̀ wọn sílẹ̀, ọ̀ká kọjú bọ̀ síra wọn. You can still get those things. Bó dẹ̀ jóyin lẹ máa lò, bó jẹ́ àrá lẹ máa send sínú igbó. Ṣe báwọn ṣe bára kan ló pa àwọn ẹnìkan ṣá, àwọn kan ló ṣe ti Ogun State last year, tára lọ pa àwọn màálù bíi tán wà. That power is still there. Ẹ wá kan, ẹ wá agbára kan ibi tẹ́ bá máa ti rí. Tẹ́ bá sì dúró pẹ̀ ń lọ wá owó tẹ́ máa fi ra ban, ra gbogbo ẹ̀, it that will be sheer wasting of time. Kẹ́ tó rà, kẹ́ tó bẹ̀ sí kọ́ abẹ̀ sí àràzẹ̀ kó tó dé ńkọ́? Àwọn ilé ti prepare over the years. So kí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ra kinní wọ̀nyí, àyìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí gather owó níbo ìjọ ọ̀la fẹ́ ṣe yẹn dà? Okay, that is okay too, we can, but why doing that? A lè fold hands now. Mo sọ fún yín, Fúlàní tẹ́ bá ti gbà mú, ẹ ní ìdá tí kó wọn lọ sí police station. That is their safe haven. Ẹ má kó wọn lọ. Bí ìpè fún wọn láyè láti pe àwọn commander wọn láti máa pe police station.
Ẹ gba gbogbo fóònù ọwọ́ wọn, kẹ́ ẹ pa, kẹ́ ẹ lù, kẹ́ ẹ fọ́ mọ́lẹ̀. Don't argue them. Kí lẹ ṣe bí? Kí lẹ gbogbo wa tẹ́ fi ṣe? Kí lẹ ṣe? Kí lẹ mú yín wá ta? Wọ́n ti ń pe àwọn èèyàn wọn, and that's where they are going to be rescued. Ẹ má, don't waste time. Just collect, check their pocket, check everything. Gbogbo fóònù tẹ́ bá rí, ẹ gbà lọ́wọ́ wọn, ẹ yọ SIM ẹ, kẹ́ kan, kẹ́ fọ́ fóònù yẹn mọ́lẹ̀. Ẹ ti neutralize wọn ni. That's number one. Number two, gbogbo àwọn Fúlàní tẹ́ bá rí tó ń gun ọ̀kadà, tẹ́ bá ti stop, stop and search. Gbogbo ìlú bẹ́ẹ̀ must be doing that now. Gbogbo àwọn ọba, gbogbo àwọn local ilẹ̀ Yorùbá, stop and search begins from tomorrow. Gbogbo ọ̀kadà wọn, tẹ́ bá ti ṣí seat, ẹ lọ wo nǹkan tó wà mẹ́. Ẹ rí ìbọn, ọ̀bẹ, àdá. Ẹ rí seat ẹlòmíì á ga sókè gbòǹgbò báyìí. Ẹ stop wọn, and immediately tẹ́ bá ti gbá wọn mú, ẹ just give them instant justice. Mi ní kẹ́ ẹ pa wọ́n. Sọ̀rọ̀ mi yé yín pé mi fẹ́ ká sọ pé mi mo ẹ ṣùgbọ́n ọmọ Yorùbá ni yín. Ẹ treat wọn nicely. Tẹ́ bá ti mú wọn, ẹ kẹ́ treat wọn nicely bòmí nù, kẹ́ ra bread, kẹ́ ra butter, kẹ́ bu sardine sí, kẹ́ fún wọn kán máa jẹ. Ṣó yé yín? Irú oúnjẹ yẹn àjẹrọrùn ni o. Wọ́n á máa gbádùn. Ó ṣàbẹ̀ pé àwọn fẹ́ lọ bá virgin, wọ́n máa gbàbẹ̀ lọ bá virgin wọn. Ẹ jọ, ọ̀rọ̀ à ń ṣẹ̀fìkọ́ lélẹ́yìí. What I'm saying, I know what I'm saying. Please, èmi ò lè pẹ̀lú yín nítorí pé mi ì ríran. Ó bá jẹ́ pé mo tiẹ̀ ríran tí mo mọ, èmi náà sá síbi sásọ̀ ọ̀hún. Àwọn ìgbèrè, àwọn alágbára kọ̀ọ̀kan sì wà. Look for them, let them guide, let them teach you, let them equip you adequately. Ìgbòho nìkan kọ́ la máa dá dá kínní yìí. Mo dẹ̀ fẹ́ pàrọwà sí Jagunmólú one of Yorùbá, Ìgbòho. Ó kú iṣẹ́ o. Mo mọ̀ pé ìwọ náà ò sun owó, ṣùgbọ́n ṣọ́ra o. Kì í ṣe gbogbo àwọn tó wá sílé ẹ̀ yẹn, àwa ni kinní kan, àwa ni OPQ, àwa ni AYZ, àwa ni kinní kan tí wọ́n kóra wọn wá. Ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́ àmì o. Wọ́n lè wá understudy what you are planning to do, ká lọ sọ fáwọn tó rán wọn wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn Fúlàní lè wà ń bẹ̀ o. Please, ojú làlá kan fi ń ṣọ́re o. Ẹ jọ̀ọ́, mo tún rọ gbogbo ẹ̀yin tẹ́ máa rí audio yẹn, bá mi, ẹ jẹ́ kó dọ̀dọ̀ President Bola Ahmed Tinubu. Bàbá, 2027 is still far. Tambata lóru before then, nǹkan kí lẹ fẹ́ ṣe? Àwọn ilé dẹ̀ mí orí wọn, àwọn ilé orí wọn ti dọ́ta o. Ẹṣin òkọ̀kú ni wọ́n o. Ṣé àwọn tó máa gbé bọ́ǹbù síra, tó máa di bọ́ǹbù mọ́mọ́ ọmọ tani kan kéèyàn lọ ló fẹ́ kọkú? Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ fún wákàtí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ó ti dé o. Bàbá Tinubu, the life of your people ó wà lọ́wọ́ ẹ o. Ọlọ́run ló fi ẹ́ síbẹ̀ o. Whatever way you got there, kò sí kò ṣẹ̀yìn Ọlọ́run o. Kí ló fẹ́ ṣe nísìnyí? Please strategize. Mo bẹ̀ yín láàmú, ẹ bá mi pé Ìgbòho mọ́ra, ẹ pè máa yẹn mọ́ra ní kọ́nà. You can do something lábẹ́lẹ̀, kì í ṣe dandan kẹ́ ẹ ṣe níta gbangba. You are the president. Buhari tiẹ̀ ṣe, ó ṣe tiẹ̀, ó ṣe kedere síta gbangba. Ẹ̀yin lè má lè fẹ́ ṣe, ẹ ṣe lábẹ́lẹ̀. Ẹ fa gbogbo, ẹ pè wọ́n kọ́, ẹ mọ nǹkan tẹ́ máa. You know, I don't need to teach you what to do. President Bola Ahmed Tinubu, ó wà lọ́wọ́ yín. Mo dúró níyìn ná, ó dàbọ̀.